Tẹ́ni tó lọ́kọ́ bá dé, ó máa sáré o. Ẹni tó lọ́kọ́ ò sọ́kọ ẹ̀ báyìí o. Sẹ́yìn ṣe ìṣòro wa bí you are my evidence. You see.
Àṣàbí, ẹja lọ lẹ́yìn tó gbá etí olúwẹ̀ tó nà ọmọ lọ́mọ.
Ṣé bá ṣe ń sọ̀rọ̀ ni?
Lẹ́yìn tó nà ọmọ lọ́mọ, lẹ́yìn tó nà ọmọ lọ́mọ, ọmọ tó wá ọmọ ìlú tó máa ń fi ké báyìí.
Ṣé ìwádìí àwọn bò mí? Tẹ́wọ́ kí ló dé? Kí ló dé? 2026, one wife, baby mama. Bẹ́ẹ̀ wá jì nìkan ní ìyàwó mi, baby mama ní gbogbo yín. 2026, one wife, baby mamas. Oya, leave me, please. Má bàa mi jẹ́ fáwọn tó ní mí. Èmi ò lè jábọ̀ àbọ̀kù fẹ́ pa ẹ́. Ṣé tó mi ìbẹ́lú ẹ̀? Ọ̀nù ẹ̀ pa. Tí bá gbà lẹ́ẹ̀kan, o máa wálẹ̀. Má bà mí jà o. O fẹ́ fún mi káfà, màá nù ẹ̀ o. Oya, come.
Bami, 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 baby, bami, bami, bami. Àṣàbí, ẹjẹ́ kan lè fi wọ́n lè nà. Àṣàbí, ẹjẹ́ kan lè fi wọ́n máa nà yín.
O lè gbé mi sí.
Wọ́n máa nà yín.
Ever see me, I dey my home. This my home where I put Bewaji. I'm sleeping around 11 in the night. Àṣàbí Simple call me. Gbóhùn wà ń bà. Mo ní kí ló lọ ṣe ń bà? Ìyàwó ilé òun lọ bá nà. Ṣùgbọ́n mo ṣàfẹ́ sí ilé tiẹ̀ máa lọ bẹ̀ máa bẹ́ẹ̀ ń bẹ̀. Lóhùn àtàwọn family òun ni o. Wọ́n lọ bá, wọ́n gbọ́tí, wọ́n gbẹ́nẹ́ sí, wọ́n gba gbogbo oríṣiríṣi ọtí, wọn àtàwọn àbúrò ọkùnrin, obìnrin. Wọ́n ń jayé. Wọ́n wá ní ó ń pè mí, ó ń pè mí, pick call, wá rò pé bóyá studio mo wà. Ẹ wò ó, já studio mi wọlé o. Ó sáré wọlé, ó já gbogbo ilẹ̀kùn studio mi méjì. Bóyá já tán, èmi wà nílé, mò ń sùn lọ́dọ̀ Bẹ́wàjì. Mi mọ ìgbà táwọn ọmọ bá máa pè mí, wọ́n bá àwọn ọmọ bá mi jà, àwọn ọmọ bá mi jà, wọn àtàwọn àbúrò ẹ̀. Ókè ká tó mọ̀, wọ́n ní bóyá ó yó àbí kankan ni. Mi mọ màá tún máa débẹ̀ báyìí. Àṣàbí, kí ló dé? Àṣàbí, kí ló dé? Ó gbégò, ó là mọ́ mi lórí. Mo yẹ, ó tún gbé àbúrò ẹ̀ tún tì í. Bóyá àwọn àbúrò ẹ̀ wá mú fóònù, wọ́n ń pè, "Ẹ má bọ̀, ẹ má bọ̀." Wọ́n ìbẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn boys nìyẹn. Àwọn mọ́tò méjèèjì tó park síwájú ilé mi, àwọn àbúrò Àṣàbí obìnrin, àwọn ọlọ́pàá, àwọn boys yẹn pé kó máa bọ̀, kó wá kó gbé àwọn kúrò ní iwájú ilé mi. Wọ́n ti bà gbogbo studio mi jẹ́. Mi ò dẹ̀ bá wọn fà mí bá wọn jà. Ká tó mọ̀ báyìí, ẹ wo, wọ́n ti wá gbé gbogbo mọ́tò wọn. Kò ń ṣèmi ni mo gba mọ́tò lọ́wọ́ wọn. Wọ́n fi mọ́tò wọn lẹ̀, wọ́n sá lọ. Gbà tó dojú ẹ̀, ọmọkùnrin wọ́n pọ̀ jù mí lọ. Èmi nìkan láàrin èèyàn 10, obìnrin, ọkùnrin, wọ́n pọ̀ ju gbogbo family àtàwọn ará ọmọ àdúgbò wọn. Wọ́n kó wọn wá, wọ́n attack mi nínú ilé mi. Ókè, wọ́n tún ti wọlé Bẹ́wàjì báyìí o. Wọ́n na Bẹ́wàjì, wọ́n gbé Sexy Shay lọ. Nigeria my country, mi ò rí ibi tí olè ti ń jáyàn rí, tó wá ń já studio yàn, tó ń já léèyàn, táwọn people yẹn dẹ̀ fi mọ́tò wọn lẹ̀ tó sá lọ. Tẹ̀dẹ̀ rí mọ́tò méjì tí gbogbo aráàlú tó dẹ̀ ń wò, wọ́n dẹ̀ fi mi débi pé wọ́n dẹ̀ wá kó mọ́tò méjèèjì lójú yín, ẹ̀ẹ́dẹ̀ gbèjà mi. Tó bá yẹ pọ́ pa mí kọ́, ṣé òkè tí bá lówó lọ́wọ́ tẹ́ni mo lóògùn, mo mà lọ́lọ́run. Wọ́n ní mo fi gbogbo ilé ṣoògùn, wọ́n ti wá da gbogbo ilé mi rú. Wọ́n na Bẹ́wàjì, wọ́n gbé Sexy Shay lọ. Ẹ wo, wọ́n sọ fún ìyàwó mi, wọ́n ní mo fi gbogbo yàrá ṣoògùn. Ẹ dira o, ìjà wá ìjà ò sí guide. Ọjọ́ ọ̀la tèmi lèmi ń tọ́jú, mo fẹ́ pẹ́ láyé ni. Òòṣà lèmi sìn, Ọbàtálá ajé. À ẹ gbàgbé náà, ṣe bá ẹ wọ́n da gbogbo mímọ àwọn tó wá, wọ́n kó bọn wá, wọ́n yìnbọn straight bullet lé mi gbogbogbogbogbò lókè gbogbo ẹ̀.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Portable tí ó sọ nínú fídíò yìí lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin òun àti baby mama rẹ̀, Àṣàbí Simple. Ẹ ti gbọ́ àwọn ẹ̀sùn yìí tí arákùnrin yìí tí ó fi kan baby mama rẹ̀. Kí ni ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, ẹ̀yin èèyàn wa?
Ẹ o, mi lè wá fún wọn da, wọ́n gbé bẹ́ẹ̀dì mi sókè, wọ́n ṣe gbogbo ẹ̀ bọ̀lẹ́ alhamdulilayi.